Nǹkan kan mo fẹ́ kọ́kọ́ lọ yé gbogbo wa wípé kò sí Yorùbá kankan tó ń jẹ nínú owó òṣèlú tó máa fẹ́ kí Yorùbá dín. Ẹ kọ́kọ́ lọ dìyẹn múná. Ẹ ẹnikẹ́ni tó bá ti wà nídìí òṣèlú Nàìjíríà, ẹ má jẹ́ ká pè sínú struggle yìí.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Bàbá máa tètè lọ, àwọn kan ní láti kú o.
Kábíyèsí.
Wọn kò bá kú, bàbá mi, Elédùmarè máa bá wa gbà o. Àìgbọ́burẹ́nu abọ́ rẹ ni o. Nílẹ̀ Yorùbá tá a wà yìí o, tẹ́rí bìyà délé ní Yorùbá ló tà wá o. Àwọn yóò tà wá láti 19, làwọn yóò ti ń tà wá bọ̀ láti 1987. Ìyí bàbá wa lówó lọ́wọ́ ti lọ. Kó tó dìgbà yìí, wọ́n ti ta bàbá wa lọ́wọ́ náà sì wà náà sì ń tà wá títí tá a fi wà lásìkò yìí. Tó jẹ́ pé ní gbogbo 1987 yẹn, owó kékeré náà fi ta bàbá Awólọ́wọ̀, wọ́n ti ń gbowó ńlá báyìí. Wọ́n ti wáyé àwọn gẹ́gẹ́ bíi pé àwọn ti ní gbogbo owó tán, àwọn ti nípò tán. Jíde àwọn náà ló ta Abíọ́lá. Torí bàbá mi, bẹ́ẹ̀ ṣe wọ ayé ìkòkò ọbẹ̀ yẹn nífẹ̀ẹ́ kó fọ́. Bó bá jẹ́ yìí náà ní ń kọ́, bó bá jẹ́ mi náà ní ń kọ́, bí tí mo ti ń bù jẹ, tí mo ti ń bù mu. Ṣé mọ̀ pé tálíkà nírètí kóun máa dolówó? Olówó kò sí ìrètí fún olówó mọ́ ju pé kó máa gbàdúrà pé kóun má wálẹ̀ mọ́. Ẹ gbọ́, ṣé ní gbogbo àwọn yòó jẹ́ ní òkòkò olóṣèlú yìí, ní òkòkò ọbẹ̀ Nàìjíríà, wọn ò ní fẹ́ kó wó. Ṣé tá a bá lọ ń retí kó máa súnmọ́ wa, àwọn gbẹ̀gàn tó bá súnmọ́ wa, bàbá mi, wọ́n fẹ́ gbọ́ information nípa wa kán fi dà wá nù ni.
Ah. Àgbọ́yé.
Ẹ èmi ń rọ àwọn bàbá wa yìí kán má ní lọ́kàn wípé lágbájá máa ẹ bóun náà lajú ẹ̀bùn bóun náà rí nǹkan tó ń lọ. Tí ẹ má gbàgbé pé tá a bá gba Yorùbá Nation, gbogbo àwọn olówó Nàìjíríà máa di wọ́n máa padà di tálíkà. Gbogbo àwọn tó ti rí àwọn gẹ́gẹ́ bí the same level ni wọn dẹ̀ ní fẹ́rù yẹn láyé. Kódà tán bá kú tán gan, wọ́n ti wá nǹkan lẹ̀ fọmọ wọn tó ti mọ̀ pọ́nmọ́ táwọn ò lè tòṣì mọ́. Bọ́ọ̀ bá jà nítorí ọmọ wọn, nítorí ara wọn máa jà nítorí ọmọ wọn. Bóyá ká lọ dìyẹn mú lọ́tọ̀ náà. Kò sí olóṣèlú kankan, kódà dórí kánsẹ́lọ̀, kódà dórí àwọn ìyálájà tá à ń sọ nípa, dórí woman leader àbí kílẹ̀ ìkorúkọ wọn tó ń pín agolo 1,000 fún, ó wà nínú ẹgbẹ́ òṣèlú kìíní, ìkejì, ìkẹta, tó yẹ kó tó bá dé ọ̀dọ̀ ẹ̀ ló máa dé sínú máa ha fáwọn èèyàn. Ẹ máa lọ ṣé yẹn lè fẹ́ láwa wàásù fún wàásù Yorùbá Nation fún, tó jẹ́ pé wọ́n expect kíjọba fóun lówó kan tó yẹ gbọ́ bùkátà kan tó bá fẹ́ kẹ́ súnmọ́ òun ṣá, bó bá súnmọ́ yín, ó máa lọ fi yín gbowó ni. Mo fẹ́ sọ kinní kan báyìí, mo dẹ̀ forúkọ bẹ́ni yẹn láṣìírí. Ní bí ọdún, ní bí nǹkan bíi February ọdún yìí, mo rìn sáwùjọ kan, mo rìn sáwùjọ kan, mo pàdé àwọn àgbàlagbà ń bẹ̀, mo yá jókòó tèmi. Mo rí ìkan lára àwọn olórí ẹgbẹ́ Yorùbá yìí náà ni, ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, ìkan lára wọn. Ṣé ń gbọ́? Àjọ wà nínú ìpàdé yẹn, wọn kò dí mi mọ̀, wọn kò sì mọ̀ mí. Wọ́n sọ láàárín wọn bẹ̀ yẹn pé àwọn fẹ́ gbowó kan lọ́wọ́ ìjọba lẹ́ẹ̀sẹ̀yìn lẹ́ẹ̀sẹ̀yìn, pé tóun yẹn bá ti dé, àwọn máa fún, àwọn máa ṣá pé kẹ́nìkan ṣá kan ṣá lọ síbì kan, pé tóun yẹn bá ti dé, kán lọ gbowó tí wọ́n ń bẹ̀. Ń pé bí bàbá wa, bí bọ̀dá mi Sunday Igboho, àwọn ń gbowó lórí ẹ̀ lọ́wọ́, pé kò gbọ́dọ̀ bọ̀ nù case yẹn ń gbà wọn, pé àwọn ń gba salary lórí ẹ̀. Ẹ gbọ́ mi, níwọ̀n tó ńgbà tán wà nínú cell tó ti jáde ní nǹkan bíi February yẹn, tán sọ pé bó bá jáde ńbẹ̀, salary tàwọn ti dúró. Lára àwọn olórí Àgbẹ̀kọ̀yà ni.
Kábíyèsí.
Tí ò jẹ́ pé wọ́n sọ sí mi létí, tí ò jẹ́ pé wọ́n sọ, mo gbọ́, mo wà ń bẹ̀.
Ayé o.
Ṣé àwọn tá fẹ́ gbára, ṣé àwọn tá fẹ́ gbára lé nìyẹn? Ṣé àwọn ìyá máa gbára lé nìyẹn? Ìyọ̀ ń gba salary nítorí pé bọ̀dá mi, ẹ̀jẹ̀ mi, ó wà nú ẹ̀wọ̀n, tó jẹ́ pé ìṣubú ẹnìkan làwọn fi ń dìde. Wọ́n fi ń gbọ́ family wọn. Ó dà ńgbà tó ń gbọ́ pé bọ̀dá jáde ńbẹ̀, ṣé inú ẹ̀ máa dùn àbí inú ẹ̀ máa bàjẹ́?
Inú ẹ̀ máa bàjẹ́ ni, because salary ẹ̀ máa dúró.
Ṣé salary ò ti dúró? Ibi yìí mò ń bọ̀ gangan nìyẹn o.
Ṣé tó bá ní ọgbọ́n míì láti jẹ́ kán tún rí bọ̀dá mú, ṣé kò ní dáa? Ẹ́ mo sọ wípé gbogbo ẹnikẹ́ni tó bá wà nídìí òṣèlú, ẹ má jẹ́ ká ní wọn lọ́kàn rárá pé wọ́n wà láàrin wa tó ń jẹnu owó òṣèlú mi tí wọ́n fẹ́ súnmọ́ wa tó. Wọ́n wí ọ̀dà bóyá olóṣèlú gbà wọ́n ní security níbì kan ni o, tó ń bá ti ní connection lára pé wọ́n ṣàn gbó owó kọ̀ọ̀kan ṣàn jáde sí wọn lẹ́nu látọ̀dọ̀ ìjọba, bí wọ́n lọ́rẹ̀ẹ́ tí ó wà ní òṣèlú tí wọ́n ń jẹ lára ẹ̀ ni o. Bàbá mi, wọn ò ní fẹ́ kí ibi tó ti ń jẹ dí, tó wọ́n pé ọ̀rẹ́ táwọn yẹn, tí ìjọba Nàìjíríà bá ti bọ́ lọ́wọ́ ẹ̀, nǹkan tó ń bọ́ sọ́wọ́ táwọn kò ní lè bọ́ sọ́wọ́ táwọn mọ́. Wọn làwọn máa support ẹ̀, wo bí tó máa dé, ohun tó máa gbà lá máa fún àwọn yẹn làwọn dẹ̀ rí gẹ́gẹ́ bíi pé àjọ ń lé struggle kan náà ni.
Hey, kábíyèsí, this is powerful.
Bàbá mi. Sọ fún di eléyìí, ṣé rí àwọn ọba, àwọn èèyàn kéréje ní kán jẹ́ kán package ara wọn. Ẹ má jẹ́ wọn tí wọ́n ti kọ́ lé yín. Tẹ́ bá ti mọ ohun yẹn ń ṣe, tẹ́ ẹ̀ dẹ̀ mọ́ bí yẹn ń lọ, èrò kan la fẹ́. Ẹ nítorí pé lára èrò lèrò tún wà o, lára èrò lọ̀dàlẹ̀ wà, lára èrò ní abẹ ìwẹ́bọjẹ́ wà. Ẹ má gbàgbé pé àwọn people ní wọ́n rí owó náà ju Yorùbá Nation lọ. Wọ́n dẹ̀ ṣe tán láti fi 2,000 ẹ kàn fi wá ₦1. So fún di eléyìí, bàbá mi, then nípa pé èyí gbà tẹ́ sọ̀rọ̀ nípa ti àwọn ìyàlọ́jà nǹkan nǹkan yẹn lèmi mo sọ̀rọ̀ síbẹ̀ yẹn. Ṣé rí, èmi fẹ́ sọ kinní kan ibi tí níbì kan tí Yorùbá Nation ò fojú sí. Ẹ jọ, ẹ jẹ́ kán wá àwọn oní kán wá sí tarmac, àwọn onítírélà kán fà wọ́n mọ́ra. Bàbá mi, tán bá náà fẹ́ ja struggle yìí pé tó bá di level kan, àwọn tó lẹ́mìí tí wọ́n láyà láti face struggle, àwọn onítírélà ni, bàbá mi o. Kò sí youth kan tó ṣe tán, torí kò sí youth kan tó wà lórí ọ̀dà ọmọ bọ̀tí ni youth. Ẹ ti gbọ́?
Àgbọ́yé. Bàbá.
Tẹ́ bá gbọ́ pé àwọn wo làwọn olóṣèlú ń lò, ṣèbá àwọn tọ́ọ̀gì onítírélà, àwọn onítọ́ọ̀gì tó wà ń ta ni. Ẹ gbogbo tẹ́ bá dé tí ń kàn gbogbo àpápá pátápátá, tẹ́ bá ra ọmọ tó wà ń bẹ̀, àwọn ti dira. Kì í ṣe pé wọ́n dira nítorí pé wọ́n fẹ́ lọ jagun, wọ́n ti dira nítorí ara wọn already. Dẹ́kun rẹ̀ sí trailer driver kan tí ò láyà mọ́ bí tá a dé dúró lé ní, tí ò dúró tán gẹ́gẹ́ bí ọmọkùnrin. Kò sí trailer driver kan tẹ́ máa rí ìsìn tẹ́ máa yan ta kìíní fún ìkejì kẹta tẹ́ máa ní kó máa jẹun tó jẹ́ trailer driver mo lè fògùn ìgbàrí.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.